Ìrántí ọdún 10 gómìnà tẹ́lẹ̀rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Lamidi Adesina Great Lam, ó wáyé lọ́jọ́ 11 oṣù kọkànlá ọdún tá a wà yìí, níbi tí a ti rí àwọn lóókọlóókọ lókìlókì láti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti lórílẹ̀‐èdè Nàìjíríà àti aya olóògbé Alhaja Sarata Lam Adesina tó fi mọ́ àwọn ọmọ olóògbé náà. Great Lam ó wáyé lọ́jọ́ 11 oṣù kọkànlá ọdún tá a wà yìí, níbi tí a ti rí àwọn lóókọlóókọ lókìlókì láti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí ẹni tí í ṣe igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Báyọ̀ Lawal, tí ó ṣojú gómìnà ti wà níkàlẹ̀. Bákan náà ẹ̀wẹ̀, Ọ̀nàrẹ́bù Monsurat Sùmọ́nù náà wà níkàlẹ̀ níbi ètò ọ̀hún. Olóyè àgbà nílẹ̀ Ìbàdàn ò gbẹ́yìn níbi ètò náà, níbi tí a ti rí àwọn orí adé gbogbo. Bákan náà ẹ̀wẹ̀, tí ń ṣe olùdíje fún ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Aṣòfin Àgbà Teslim Kọ́láwọlé Fọlárìn náà wà níkàlẹ̀, níbi tí oníkálukú wọn tí wọ́n ti sọ̀rọ̀ nípa olóògbé Lam Adesina.
Existing protocol. Ṣé nígbà tí bàbá Ọ̀ṣọ́bà ń sọ̀rọ̀, wọ́n ní one of the values tí bàbá ní wọ́n ní this sense of contentment, pé wọ́n ní ìtẹ́lọ́rùn. Election 2011, a ṣiṣẹ́ very closely pẹ̀lú bàbá. Mo dẹ̀ recall pé nígbà tí mo lọ bá wọn lé, tí wọ́n ní wá tí mo lọ rí wọn, the first question tí mo béèrè, èmi ò sọ pé ọ̀pá tí mo kó mbẹ̀, wọ́n á béèrè lọ́wọ́ mi pé ṣé ilé tí bàbá ń sùn rí ni àwọn tún nílé mi? Wọ́n níbi tó ń sùn.
Wọ́n fẹ́ lọ kọ́ ìlú.
Àtúnkẹ́kọ̀ọ́ ní ibi. So ìyẹn ní àwọn kúrò. And also wọ́n máa ń sọ̀rọ̀ pé olóṣèlú tó nígbàgbọ́ nínú àwọn èèyàn, that believes in the people, there is no other person than Baba Lam. Election ní 2011 ó expose me a lot sí bí bàbá ṣe ń ronú. Bá a bá ti ń fòyà, a ní calm down, bó ṣe máa rí rè, bó dẹ̀ ṣe máa rí náà nìyẹn. Ẹ jẹ́ kí n lo platform yìí yẹn dákun torí nígbà tí prof ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ low turnout fún election 2023 ní South West. It is important pé kí a jáde en masse for Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwa nígbàgbọ́ pé if we work together and very closely, there is no reason tá a ṣe lè deliver 80% for Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. And mo fẹ́ lo opportunity náà níjọ́ yẹn náà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kọ́ nìkan ló máa dìbò. Àwọn senatorial candidates wa, àwọn olóṣèlú tí a bá ti lọ opportunity àwọn lọ sọ̀rọ̀. Àwọn senatorial candidates wa, Olóyè Sharafadé, Senator Fatai Buhari àti Dr. Yunus Akintunde, all our 14 reps, very important pé àwọn ni kó sin Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ sí Àbújá. Tí bàbá bá wà láyé, èyí tí bàbá ó ṣe nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, tún bẹ́ẹ̀ ni níjọ́ yẹn àwa ló kàn.
Gẹ́gẹ́ bí ẹlẹ́wọ̀n tí í ṣe ẹlẹ́wọ̀n, wọ́n ti wọ́n mọ́lé. Inú mi dùn pé màmá wa wà ní ìjòkó. Ní Agodi prison, màmá débẹ̀ láago 6 àárọ̀. Bàbá jókòó ìgbà jókòó sóbi ó débẹ̀ láago 4 12 ọ̀sán. Àwa tó débẹ̀ ní aago 6 ìrọ̀lẹ́. That was Lam Adesina. Nevertheless, he was confronting in the struggle for emancipation of our people, in the struggle for democracy in Nigeria. Tí èèyàn bá wà tó lóun ṣe ajìjà fún democracy tí gbogbo wa jọ ń enjoy yìí,
Ó fẹ́ lé mi sẹ́yìn pé ó fẹ́ rọ́ mi pé wọ́n jẹ́ fọ́tò bàbá wa o.
kò sẹ́ni tó síwájú Lam. Lónìí, mo dá pé bàbá làwọn bímọ tó pọ̀ o.
Ẹ fún wa ní advert o.
Gbogbo ọmọ sì ní ọmọ ní ọ̀dẹ̀dẹ̀ màmá ẹ̀. Àtọmọ tó lọ gbé tọ́ nínú ilé. Àtọmọ tí wọ́n bí, gbogbo wa náà lọ. Ẹ sì rí pé bá ṣe kó jọ lọ́sàn-án yìí. We cut across political divide. Ẹgbẹ́ Labour wà níbí, APC wà níbí, PDP wà níbí, Accord wà níbí. Bàbá ti bímọ púpọ̀ jù. Kò dẹ̀ ní bàjẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Now, lọ́sàn-án yìí, ẹ rí pé bí mo ṣe jókòó ti alájà ni mò ń ṣí fóònù ni mò ń ṣe ní the civil sector fúra lọ́wọ́ bá mi tá à ń forí korí. Gómìnà wa, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, òun ló ń send messages wọ́n sí ní Nàìjíríà báyìí. Ṣùgbọ́n lọ́kàn wọ́n wà níbí. Wọ́n dẹ̀ ní kí n kí gbogbo yín. Ẹ jọ àwọn tó ń pariwo bẹ̀ yẹn. Wọ́n ní kí n kí gbogbo yín pé ẹ kú ẹ̀yin bàjẹ́ Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Ó wà fún ìpínlẹ̀ Ọ̀yọ́. La ṣe ń ṣerú ìrántí tá à ń ṣe yìí. Kò ní dàrú lọ́wọ́ sí àwọn tí wọ́n fi Àtíkù lé lọ́wọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní dàrú lọ́wọ́ wọn. 2023 tó ń bọ̀ yìí kó lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Ká má rí ìtàjẹ̀sílẹ̀. Message gómìnà Olúwaṣèyí Mákindé fún gbogbo wa nìyẹn. Pẹ̀lú ògo Ọlọ́run, á dìbò nípínlẹ̀ Ọ̀yọ́. Á ka ìbò wa. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé òun ló dẹ̀ máa borí. Tó sọ. Ẹ ṣe àdúpẹ́ o, àkọlé láti láyé o, thank you very much.
Kára mi kún. Yorùbá bọ̀, wọ́n ní èyí ń bá bí, èyí ń bá bí, òun ni mo jẹ́ sí bàbá. Yorùbá sì tún sọ, wọ́n ní òun bí ni wípé kò tó òun kò ní. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé bàbá láàmú wò mí. Gbà tí mo dé láti ìlú òyìnbó tí mi ò dá ẹnì kankan mọ̀, lẹ́yìn Ọlọ́run mo rí bàbá. Wọ́n sì dúró, wọ́n dúró. Iwájú tó kọjú sí, Ọlọ́run kò jẹ́ kó ṣòro. Ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀, Ọlọ́run kò jẹ́ ó bàjẹ́. Ìyà sàárè, Ọlọ́run ò ní fi jẹ wọ́n. Fèrèsé àlùjánnà, Ọlọ́run yóò bá mi ṣí sí kábàárì.